Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Súnmọ́ microphone dáadáa, kẹ́ ẹ gbẹ́nu sí, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kọ́mọ Nàìjíríà ó gbọ́ yín fatafata.
Lẹ́yìn àsọfọ́mọ mi.
Kí ló kọ yín?
Ó kọ́ mi ní Ìyá Sọ̀fíyá.
Ìyá Sọ̀fíyá, níbo lẹ̀ ń gbé?
Mo ń gbé Quality ní Farayọ́lá.
Ẹ̀ ń gbé Quality ní Farayọ́lá. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi wá sórí ètò ọkọ̀ alátẹ lálẹ́ yìí?
Ọmọ mi ni mo fi sí ibi hairdresser pé kọ́ mọ́ lọ.
Ọmọ yín wo?
Sọ̀fíyá.
Ẹ fi Sọ̀fíyá síbi hairdresser.
Pé kọ́ mọ́ lọ.
Kọ́ máa lọ rèé kọ́ṣẹ́.
Tó lóun àtọkọ rẹ̀ jọ ní gbólóhùn aṣọ ló fi padà sọ́dọ̀ mi.
Ok, ó ti marry?
Ó ti marry, ọmọ méjì ni. Ọmọ oṣù 8 kan, ọmọ tó kò tí oṣù ásà lóṣù 9 lọmọ tó gbélẹ̀ tó fi lọ.
Ọmọ oṣù 9 kan.
Ọmọ oṣù 9 kan àti ọmọ oṣù 3 kan.
Ah, wọn ìpọ́dún.
Kì í pọ́dún, ọmọ tó gbélẹ̀ tẹ́ lọ kì í pọ́dún.
Àkọ́bí rẹ̀?
Àkọ́bí ti rìn, Oṣù 3.
Oṣù 9. Àbọ̀dún.
Ọmọ ọdún 3, ọdún 3. Ó làkọ́bí. Ọmọ kékeré tó gbélẹ̀ lọ́mọ oṣù 9.
Ok. Ah.
Ni wọ́n sà ní sẹ́ńbẹ́ ní Saudi pé kọ́ bá lọ o, ó ti pọ́dún 3 tó ti lò ń bí iṣẹ́ ọ̀gá ni kó wá ti fi rí ọmọ ní kó sà farabalẹ̀ kọ́ mọ́ ló fi rìn. Kódà wọ́n ti ríṣẹ́ mi gan tó lè mọ̀ ṣé ibi tí ọmọ wáyé lóṣù bó ní mi ìfaramọ́ pé ọmọ rẹ̀ bá ti rìn ó ní òtó lọ. Èmi ò mọ bí wọ́n ti kó àtán ní wọ́n ní sẹ́ńbẹ́ ní Saudi kọ́ wá lọ Saudi o, gbówó dọ́là ni wọ́n mọ̀ san fún wọn. Tó bá ṣe ti ṣèyún níwọ̀nba díẹ̀ ní ó lè mọ bọ̀ álé.
Pé yóò máa gbowó ojúmọ́.
Owó ojúmọ́ ni.
Ní Saudi.
Ní Saudi.
Èdè mọ́nì.
Èdè mọ́nì. Pé tó bá ti lọ o, irú ọmọ tí ṣe tó mú mú lọ́wọ́ ẹ̀, wọ́n bá ti gbélé ní ìsinyìí, tó bá ti lè sẹ́ndì owó lọ́sẹ̀ tó bá débẹ̀ báyìí, anything tó ọmọ bá ti fẹ́ á mọ̀ rà fún bó sóògùn ni ó mọ rí lò àtọmọ rẹ̀ tí ń lọ sùkúù náà. Ṣé kìí sáà ṣe lé bíà o? Torí
Ẹ sá faramọ́.
Bàbá Oríyọmí pariwo pé ẹ má jọ ọmọ lọ lébíà o, ẹni wàláì ẹsẹ kàfàrà pé ẹ sì jọ ọmọ lọ lébíà. Ọmọ tèmi ò lọ lébíà, wọn lẹni dá sí lọ́rùn o. Àwọn mò kọ́ ni mò ń kó kiri, kò sí ní tẹ́ ẹ̀mọ́ ní gbogbo tí ń lọ yìí, ẹni tí ọba sì daṣọ fún ni ni o. Ọgbọ́n ló wọ́n gba tọrùn rẹ o, ẹlọ́lọ́ mọ́jọ mọ́ lọ lébíà. Àṣà nítọ̀ bó wà ní ọmọ bá ní bó wà lòun ó ti ṣe báyìí nísìnyí ni káyà ṣe pásípọ̀tì kọ́ lọ ṣe àyẹ̀wò, torí tó bá fẹ́ gun play o, tí wọ́n bá ti sojúṣe kò ní lè lọ ibì kankan o. Mo ní èmi ò sì wà ló lọ o, bó o ní báyìí, ẹni tó fẹ́ gbé lọ ní òsanwó rẹ̀ 500,000 ní òsàn lówó tẹ́ fi gbé dọ́hùn.
Tó fi gun plane.
Tí ó fi gun plane.
Lọ sí.
Lọ sí Saudi. Lọ́mọ bá ní mọ́ èmi ẹ̀yin náà lẹ kúkú ẹ̀yin náà lẹ ń da gbogbo ẹ̀ pa, kò sí ẹlẹ́rìí rẹ́pù yín, ibi tó ń bá sì lọ màá lè ṣiṣẹ́ díẹ̀. Mo ní Ọlọ́run mọ̀ ní àmọ̀lẹ́ Ó ti pé 22 years old báyìí.
Ọmọ ọdún mélòó lọmọ nǹkan?
Ọmọ 22. Abánitọ̀ mọ́ra yín béèrè sí kí n má sọ fẹ́ nìkan kan, kò sẹ́ni tó fóyèrè fún yẹn o. Tẹ́ bá ti lè fi lọ ní ìsinyìí, wọn ò ní jẹ́ pé ọlọmọ òun ni èé sólù ẹ̀ wá kọ́ ọlọ́mọ mọ̀jẹ̀ rẹ̀ rù kíní báyìí. Mo ní tọ̀ bó ni màá wá ṣe báyìí? Ọ̀sán bí ìjọ asọ̀rọ̀ lónìí bí ọ̀tún lẹ bá ló ti yá, ó ti yá, aago 5 kó mọ ọmọ rẹ̀ tí ò ti wá yá jù bẹ́ẹ̀ ní ìsinyìí.
Ọjọ́ mélòó lẹ fi ṣe pásítọ̀tì?
Just passport tó ṣe jọ́ kan náà ni la fi ṣe.
Ó bá jáde.
Ọlọ́sẹ̀ tẹ́sì, àgbà kìíní rẹ̀ bẹ lórí fóònù.
Pásítọ̀tì yín wá dà?
Ń bẹ lórí fóònù.
Ẹ máa sọ̀rọ̀ lọ́kẹ́, máa yọ pásítọ̀tì wá.
Tó la bá sà ní ó ti yá, ó ti yá, ó bá ti di aago 5 dàjí, ó ní kó gbéra òun ní aago 5 dàjí láì sọ fẹ́ nìkan. Kódà láì ìgbà tó amúra tán gan, ara lé wa gan béèrè kó lè lọ mú láì jáde ni.
Ẹ sọ fẹ́ nìkan kan.
Àṣọ wa ni wọ́n dá mọ́ sọ fún yàn.
Tòró lè má lọ, wọ́n lè dá a padà lẹ́nu.
Torí bẹ́ẹ̀ bá ti fi ẹnu sí kò ní lè lọ mọ́, kò sẹ́ni tó fẹ́ oríire fún yẹn o.
Òótọ́ ni o. Adìyẹ òbí kò fi bí kòkòrò ọmọ rẹ.
Labá bá ní ìwòròdù ni ó ti wọkọ̀, ìwòròdù ni ó ti wọkọ̀ tí wọ́n ń lọ sí
Saudi.
Àbújá.
Ok.
Wọ́n lábújá ni ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé.
Ni ó ti wọ pléènì.
Ni ó ti wọ pléènì. Asádà Àbújá ọlọ́mọ kó ₦15,000 dání. Adé adé.
Ẹjọ́ la Àbújá ni.
Àbújá kọ̀.
Ìwó ròdù.
Adé ìwòròdù mọ́ ní 75 lówó ọkọ̀ jálẹ̀.
Ẹ Àbújá náà jìn.
1,000 kìíní, 1,200 ní sí ń bẹ létí aṣọ tèmi. Wọ́n bá fi 1,000 kún, ó di 16,000. Bó wá láti ṣe wá fẹ́ bó wá wọn tá à ń pè ó Ẹ̀hẹ́, bó àwọn tá à ń pè nọ́mbà àwọn ọ̀lọ́ bíi pé ká lówó yá sí àgán yá mi 15 sí wọ́n tó fún mi góòdì sẹ́mu ní ẹni tẹ́ ẹ bá wà sọ́dọ̀ ẹ̀ náà láti fowó kalẹ̀ wá lè ṣẹ́ báyìí.
Ẹ súnmọ́ kí ní dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n sà fún mi ní 15 sí owó ń gbà wọn lọ́mọ sà lọ́ sà ń pè wá, ó gbéra láti ìdajì gbé débẹ̀ láago 9. Ọmọ yẹn rí wá pè bó ṣe débẹ̀, ó lóun ti débẹ̀, ó ti dá Àbújá, ó lóun ti débẹ̀. Ọ̀dọ̀ tá aládé sí ọlọ́dẹ tí wọ́n ní kúnwò dé sí náà ni. Wọ́n sá lò bí ọ̀sẹ̀ kan níbẹ̀ kó tó di pé wọ́n gbéra. Ìgbà tó gbéra tán lẹ́yìn rí pè mọ́, ìrí pè mọ́ láti February tẹ́ di oṣù kẹrin kí lẹ mọ́ pè.
Tí èdè oṣù kẹrin ní.
Tó di April.
Láti February dé April.
Mọ̀ pé orí òfurufú lọ́wọ́
Màá sá lọ mọ́ bá wọn pé bẹ́ẹ̀ bá gò òfurufú gan só lè jù níjọ́ 3 lọ ní tí òfin ní
Sẹ́yìn dé Saudi rí ni?
Tí òfin ní tí ì débẹ̀.
Ó jì í.
Wọ́n ní sáfọ̀ kan balẹ̀ bíbẹ̀ náà lọ́ọ́ àwọn àbúrò àwọn wà bẹ̀ láǹtí àwọn náà wà sáwọn wà rí ní tí ó pa mí lára káwọn ó ṣe fún mi ni. Mo ní ọkàn tèmi ò lè balẹ̀ fọlọ́nṣọ́ làwọn ọmọ eléyìí, bó o lè máa wá sí kí n sáfọ̀ kan balẹ̀. Nígbà ọ̀yá tó dẹ̀ yìí oṣù 4 ni ọmọ bá pèpè wọ́n ti dọ̀hún o, wọ́n ti dọ̀hún. Bó wàá lẹ ṣe wá rìn wọn lórí omi náà gbà wọn gbà pé inú igbó gan ni. Ọ̀pọ̀lọpọ̀ gan ló kúnú àwọn táwọn òbí wọn ò ti mọ̀ ní ọmọ àwọn ń bẹ ní tíráfù tí wọ́n mọ̀ pé wọn ò ṣe wọn ò wà lórí ìyèpẹ̀ mọ́. Ṣé ọ̀sá ti dọ̀hún ó ní ẹ Ọlọ́run ṣeun. Iṣẹ́ wa ni wọ́n fẹ́ fi yín síbẹ̀ ní káwọn ò sinmi tọ̀. Wọ́n bá ní òun ti bá wọn rí ibi iṣẹ́, ọ̀gá rẹ̀ náà bá mẹ́sẹ̀jì mi pé ó dà wọ́n ti bá rí ibi iṣẹ́ òun. Irú iṣẹ́ wo wá ni àwọn táà ti bá rí ibi iṣẹ́ ọ̀dà tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kó kẹ́ ẹ já mọ̀.
Níbo ló wá sọ fún pé àwọn wà ńgbà tó pè yín?
Wọn ò ní jẹ́ wọ́n sọ pé ibì kankan làwọn wà, wọn ò jẹ́ wọ́n sọ̀rọ̀ gbẹ̀mbẹ̀ lórí bí wọn ò jẹ́ wọ́n sọ̀rọ̀ má ti ní ìlú bó wà lẹ́wà, wọn ò jẹ́ wọ́n sọ̀rọ̀. Ìgbà tí wọ́n sá jẹ́ kọ́ ọmọ yẹn tó sá lọ ṣiṣẹ́, ìgbà tó tó bí oṣù mẹ́ta mẹ́ta ní ọmọ wálé. Ara àwọn tó ti wà mẹ́tẹ̀ wọn á fi wá lóde wá ní tọ̀tà ló fẹ́ lọ sinmi o. Ọmọ mi lọ́kọ̀ náà wọ́n pé mò ń fẹ́ lọ sinmi.
Níbo ló ti ń lọ sinmi?
Ọba ọmọ sinmi lọ́dọ̀ ọ̀gá tí ẹ̀ńjẹ́ǹtì táwọn fi fún tó gbé lọ ọbẹ̀ ni wọ́n ti wá mọ́ sinmi. Olókọ̀ náà pé òun fẹ́ wá sinmi nílé òun ni ìgbà wo ló dé nísìsiyìí tó ti sáré sọ pé òun fẹ́ wá sinmi? Wọ́n ní mi ọ̀gá rẹ̀ bá mẹ́sì mi pé tọ́ ọmọ yín tó ti dé o, ó lóun ti fẹ́ wá sinmi o. Èmi ò mọ̀gbà tó débi tó ti wá sinmi, owó iṣẹ́ rẹ̀ mélòó ló ti wá san? Mo nítọ̀ ó ní nǹkan tó rí tó fi lóun fẹ́ wá sinmi. Iṣẹ́ kí ni ẹ fi wọ́n ṣe lọ́ọ̀ gan-an? Iṣẹ́ kí ni mi béèrè fún? Ibi kò ti sanwó àwọn fẹ́yìn ni mo tọ̀ àti wá sùúrọ̀ báyìí. Bó wà ní ọmọ ọmọ ní àmọ́ ẹ̀mí ẹ̀ wò mímọ̀ faradà náà ni mímọ̀ faradà mo tọ̀. So bó wà ní ló jẹ́ wọ́n bọ́ wá bò mí, ọ̀dà wọn bá wá bò mí. Ibòmí tí wọ́n bá wá bá ní ẹ olóṣù 6 lọ ń gba padà mẹ́sẹ̀jì wọ́n pé olóṣù 6. Bọ́ọ̀ mi ṣe wá sí olóṣù 3 ń bẹ̀ tán nínú oṣù kẹsàn-án yìí, wọ́n máa jóṣù 5 tó ti ṣe báwọn lọ́wọ́ á sákò. Sísákò tó wá sákò lọ́wọ́ á mẹ́sẹ̀jì torí gbogbo nǹkan tó mú lọ wọ́n ti gbàlẹ̀ lọ́wọ́ wọn. Kò sí pé wọ́n lè pè, wọn ò láǹfààní àti pè. Fóònù ní síìmù ní gbogbo ẹ̀ wọ́n ti gbàlẹ̀. Wọ́n ṣà wá ibi tó sá pamọ́ sí, wọ́n ṣà fún ní fóònù. Ó ṣàfi lọ́wọ́ bí òru torí àbúrò ti tèmi, ìyàwó rẹ̀ mọ́ tan dátà sílẹ̀ tí wọ́n fi bá àwọn ọ̀rẹ́ tó jọ lọ skul sọ̀rọ̀. Ó ṣàwórí Facebook, ó ṣàrí nọ́mbà rẹ̀ ló bá fi ló fi mẹ́sẹ̀jì rẹ̀ pé tọ̀ ìyá alámọ̀rí òbí tó ń wà kò rọrùn o. Wọn mọ̀ pé tí wọ́n ń bọ̀ wá fòun ṣe níbi bíi ní o. Àti Libya ni wọ́n kó òun wá, àwọn ti sá kú o.
Níbo?
Libya.
Libya.
Ẹ.
Ah, òun ti yàtọ̀ sí Libya nù.
Pa Libya jàre pé àti Libya ni wọ́n kó òun wá o. Ẹ ti sọ fóun o. Táwọn mọ̀ pé Saudi lòun pe wọn mọ̀ pé Libya ni àwọn ń bọ̀ o. Ó ní bá ní tọ̀ fọ́ọ̀tì lò tí wọ́n send ẹ̀ sí mọ́mì wa pé send ẹ̀ sí mi ò ṣe rà dátà mi ò mọ̀ pé wọ́n ti send kankan. Àárọ̀ ọjọ́ kejì là ń bá wá bá mi àwọn àtàbúrò rẹ̀. Ọmọ tèmi ó ti sá kó mi sẹ́ tí wọ́n fi sí. Ó ti jí góòdì, ó jí góòdì, ó jí bàtà, ó jí báàgì ní Saudi tí wọ́n fi sí torí kámẹ́rà sóò rẹ̀. Ẹ̀sẹ̀ ní tètè wọ́n lè mú kámẹ́rà máa gbé jáde. Mo lọ́wọ́ mi ò jẹ́ jí nǹkan kan. Mo ní wọ̀nyà ló dá mi tó wà lè sá kúrò. Mo ní tí ń bá ló dáa, mo ní kódà kò lè sá kúrò. Lẹ bá ní ẹ tèmi bá ti lè jẹ́wọ́ bójí nǹkan àbí kí n sanwó rẹ̀, èyí máa post fọ́tò rẹ̀ síta tí wọ́n bá dìpọ́ọ̀tì ẹ̀ wálé. Tẹ́bí kò síbi tó bá ti rìn sí báyìí wọ́n á gbé ni. Mo ní mo mọ̀ wá ríre o. Nígbà wọ́n á dìpọ́ọ̀tì wọn wálé bọ́n bí wọ́n já sí tí ọba mọ̀ náà lé ńkọ́ wọ́n sáà jìnnìjìnnì lẹ́yìn òbòmí dá bọ́lá àmọ́ bó wá gidigbo. Wọ́n sà ń bẹ́ mi pé kí n mọ̀ wá sá gidigbo, o sì kò tí kàn rà gidigbo. Mo sáà tún dá lé ní gbogbo bí ìlàjì oṣù ọ̀sẹ̀ oṣù kẹsàn-án yìí mo sáà dá lé. Nígbà tó sáà yá ọmọ yẹn ó bá ti pè pé òun ò rí bí iṣẹ́, òun ò lè jáde o, òun ò lè jáde, tó bò ń sọ̀rọ̀ ó sì lọ síbi iṣẹ́ o. Mo bá ní ìyàwó mi bò ló ṣe fẹ́ bá mi ṣe ọ̀dà tó a lọ́mọ tó wà lébíà tó jẹ́ èèyàn yín. Wọ́n bá ní òun bá ti sọ ní inú báràkì àwọn èèyàn àwọn tó bá wà ń bẹ̀ pé òun ò jẹ́ kí mò ń lọ bá mi fi lọ dákun. Bá ti bọ́ sí wá bá mi fi lọ bá ní èèyàn kan ẹ̀wọ̀n èèyàn wọn kan wà ní lébíà mi tọ̀ bá ń bá wọn sọ̀rọ̀ báyà ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ tó bá ti ṣiṣẹ́ dẹ́kọ̀ mọ́ bọ̀ alẹ́. Ẹni ẹ bá ní ọ̀dà ẹni tó lè fi bá sọ̀rọ̀ kò sí ilé tó bá ti wá dé òun ò mẹ̀ṣẹ̀ jẹ. Bó ṣe wá méjì mo padà wí pé ẹni ẹ sọ pé òun fẹ́ lọ gbé mu ní tó bá ti wà bẹ́ẹ̀ ó ṣe ẹ̀dá padà tí ó dọ̀dọ̀ ẹni ẹ náà bá ní tọ̀ tó di pé kò tí ì sanwó wọn tán òun lè mú sọ́dọ̀ òun ò mú lọ sọ́dọ̀ jẹ́ǹtì míì ni. Mo máa ríre o, kò wá sólóòótọ́ ọ sàn bọ̀ lọ́dọ̀ jẹ́ǹtì bí ọ̀rẹ́ jẹ́ǹtì tó wá mú lọ náà bó ṣe débẹ̀ náà sọ̀rọ̀ rẹ̀ múrẹ́mú pé tọ̀ o ọmọ yín ti wà ń bí bí o. So ó sì fẹ́ nǹkan táwọn ṣe fún ní nísìnyí pé ó lóun fẹ́ ibi tó kò ti máa lọ ibi iṣẹ́ láàárọ̀ tó mọ̀dé lálẹ́.
Ṣé ó tẹ́ lọ́rùn? Ó lọ tẹ́ lọ́rùn. Ṣé ó sá ló lòun ò ní sá lọ? Àwọn yẹn bá jọ sọ̀rọ̀ mọ̀ránmọ́rán pé tó bá ṣe inú owó ọ̀gá rẹ̀, tó bá ti san inú 100, tó wọ́n máa dá 80 padà fọ́gà, 20 ọmọ wáyé torí àwọn ọmọ rẹ̀ tó kó sílé pé bí wọ́n bá jẹun. Ọba ní ọ̀dà òun fara mọ́ ọ̀sán wo yín. Párá tẹ́lẹ̀ ta ni kó bá wa ṣe ọ̀nà tó kó mẹ́ báyìí, íńjẹ́ǹtì yẹn lọ fún lọ́ba ní wò ó lè sun bí ìmọ̀jú o. Ẹ̀ló íńjẹ́ǹtì tó máa tún gbé ọ láti ibi láti Ìbàdàn sí Abẹ́òkúta ni ló ti lọ́ mọ́ ṣiṣẹ́ o. Wọ́n ṣàtúnbọ̀ ọmọ lọ́bẹ̀, ọmọ bá gbọ̀ tún bá ti ń gbọ́ ọmọdé bẹ̀, ẹni yẹ ọkùnrin ní fọ́tò sí ẹ̀ náà bẹ́ẹ̀ bíbí tó wá ní tó bá dàrọ́ ọjọ́ kìnìún yẹ̀sẹ̀ pẹ́ tó wá wá máa mú ọ lọ síbi iṣẹ́ tó fẹ́ ṣe o. Wọ́n bá ní ẹgbàá mi. Òun níbi kan ọ̀dà wọn tó wá tún bò ń wá síbi tí ò tún wá ṣe bó ní ẹwà tí wọ́n sún lóòótọ́ nílùú bíi báyìí gan-an.
Nílùú bo?
Ní Libya.
Ah.
Pẹ̀lú ìranù tí wọ́n wá ń fi àwọn ṣe ń bíbí, ó sà sá lọ, ó sà ti sá kúrò ńbẹ̀. Àjọ tó ti wá sá kúrò bẹ́ẹ̀ nísìnyí, ń rí pé n ò sì gbóhùn rẹ̀ mọ́ bí ó wọlé sí báyìí. Àwọn dẹ̀ ń bá mi lérí.
Láti gbà wo nìyẹn?
Láti déètì rẹ̀ bẹ́ẹ̀ bí láti bí oṣù yìí tó ti dá méjì, àwọn sì ń bá mi lérí pé ní ọkọ lọ́wọ́ ọ̀tá rẹ̀ ó ya wèrè ní o, ọ̀tá rẹ̀ ó ṣe gbá ní o, ọ̀tá rẹ̀ ó ṣàwo ni bí ọba ti lè sanwó àwọn torí owó lè sákú o. Mo lówó wá jẹ́ ilógún jẹ̀mí ọmọ lọ.
Èló gan ni gbogbo owó ọ̀hún tán ni yóò san?
500,000 ni wọ́n sọ pé ọmọ san bíbí ó dọ̀hún tán, wọ́n ní ₦3 million òun ló gbọ́dọ̀ san 3 million. Ọmọ ilé ẹ̀gún play lẹ́ẹ̀gùn kankan orí omi lẹ́gbàǹgbà, kò sóúnjẹ kò sí kan wọ́n lọ́mọ gbẹ láwọn tó ẹ bá gbọ́n bẹ́ẹ̀ bí nísìn tó di síkẹ́rẹ́tì ọmọ tó ṣe rùgbùrùmù dáadáa pé ẹ bá rí fọ́tò rẹ̀ bí nísìn yìí.
Ó ti rù.
Ó ti rù tó ti gbẹ, wọ́n ní kò sóúnjẹ kò sí nǹkan kan, táwọn bá ní oúnjẹ àárọ̀ lásán jẹ gan káwọn oyin lọ ó ní mọ̀ mi àti àfàyọ.
Ńgbà tó ti wá dé, tó ti dé Libya ń, èló ló ti fi ránṣẹ́ lé?
Mo fi ránṣẹ́ o, 10,000 tí wọ́n fún wọn, wọ́n fún mi láìjọ oṣù yìí gan. Ọmọ wọn tí wọ́n ní bẹ́ńbẹ́ ni wọ́n lọ send ẹ̀ sí mi. Ọ̀gá ní ẹ̀sẹ̀ sọ pé òun fi 10,000 ránṣẹ́ sí mi. Ọmọ títí bẹ́ńbẹ́ tí mo fi ní kọ́ lọ Sáúdí.
Ọmọ yín ni?
Ọmọ wọn ò débẹ̀.
Sóhun nu?
Ọmọ mi nù o.
Kí ló kọ rẹ̀?
Sọfíyá ni, Sọfíyá.
Sọfíyá. Sọfíyá. Ẹ ṣe sùúrù. Ẹ káalẹ́ mà. Ẹ gbẹnu sí inú dáadáa ni, ẹ gbẹnu sí kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Ẹ o, ẹ o. Ọlọ́ba lógun èṣù dànù. Ẹ káalẹ́ mà.
Yes, sir.
Yes ma. Orúkọ yín mà?
Orúkọ mi ni Adéọlá.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa kan lè gbọ́ yín.
Orúkọ mi ni Adéọlá.
Adéọlá.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ̀ ń gbé?
Mo ń gbé side Agbowó.
Mi ò gbọ́ yín gan, èmi gan ò gbọ́ yín.
Side Agbowó, Agbowó. Mo ń gbé side Agbowó.
Yes, ẹ̀ ń gbé Side Agbowó.
Side Agbowó. Bẹ́ẹ̀ni.
Bó o ní Sọ̀fíyá ṣe jẹ́ sí yín?
Ẹ ṣe. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń sìn, irọ́ náà pa.
Irọ́ ni.
Pé ẹ máa gbọ́ mi pé Sọ̀fíyá wà lẹ́nu iṣẹ́. Kò sí lẹ́nu iṣẹ́.
Máìkì yẹn yẹn sọ̀rọ̀ sí.
Ipe bóyá ń kọ́ṣẹ́ hairdresser.
Ẹ má tún sún ẹ̀yìn mọ́, ẹ sún wájú ni.
Ipe bóyá ń kọ́ṣẹ́ hairdresser, pé bóyá bẹ́ẹ̀ ni mo ti pè àwọn gangan náà wá bá mi ní ṣọ́ọ̀bù tán nígbà náà pé àwọn gbọ́ pé àbúrò mi kan wà ní travel, kí n jọ pé báwo làwọn ṣe lè ṣe processing. Wọ́n lè mi kọ́ mo bá ṣe processing, mi ì mọ̀ anything nípa processing, pé ok, ẹ jẹ́ kí n fún nọ́mbà kẹ́ ẹ pera yín, so tó bá ṣe processing wọ́n máa jọ connect ara wọn papọ̀. Ẹ dẹ̀ ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ gba nọ́mbà yẹn, wọ́n pọ́n jọ ń sọ̀rọ̀. So ìgbà tó di pé bóyá ọ̀rọ̀ wọn iná wọn wọ̀, wọ́n padà fún mi lábọ̀, wọ́n náà wọ́n ti jọ sọ̀rọ̀, àwọn ti jọ ṣe everything. Bí Sọ̀fíyá ṣe ń wá, oníyá rẹ̀ náà ń wá, torí ṣọ́ọ̀bù wa jọ wà ní street kan náà ni. So bí Sọ̀fíyá ṣe ń wá, onímọ̀ rẹ̀ náà ń wá. Bó làwọn ṣe, bó làwọn ṣe kíní kan, bó làwọn ṣe, bó làwọn ṣe ṣe àwo oore ni mo dẹ̀ ṣe. Mi ì dẹ̀ kí èmi dẹ̀ kí ṣe agent ẹ̀ tó mú lọ síbẹ̀. Mi ì mọ̀ nǹkan kan nípa travelling, mi ì mọ̀ anything nípa travelling. So ọmọ yẹn dẹ̀ wá ń bibẹ̀ tán ní ọmọ ò send owó sàn. Wàláhì tàlá, irọ́ ni wọ́n pa. Pọ́nmọ yẹn ò send owó sàn, irọ́ ni wọ́n pa. Fún ara àwọn ìgbà tọmọ yẹn débẹ̀ fúnra wọn ní pé ah, alihamudulilayi, obi tọmọ yẹn wà o, ọkà wọn balẹ̀ o, toró ń bá wọn sọ̀rọ̀, gẹ́ẹ̀ náà ń bá wọn sọ̀rọ̀. Bó ṣe wá dojú wálé àtẹwà ń parọ́ nìsín pé ẹ̀yin ò mẹ́ni tì nípa pé èmi ni mo mọ́ ọmọ yín lọ, bí pé èmi ni agent tí mo mọ́ ọmọ yín lọ láì mọ nǹkan kan ju pé fúnra ilẹ̀ wá bá mi ẹni pé tọ̀ ó ní first born yín o, kí n dáhùn kí n jọ bó lòun náà ṣe lè Bọ́ sọ́run tó bá dẹ̀ ń ṣiṣẹ́, á lè gbé àwọn àbúrò rẹ̀.
Kó bọ́ síbo?
Kó fi lè bọ́ sí travelling.
Travelling ti bo?
Ní Libya.
Ṣé Libya bí bolẹ̀ pé?
Ọmọdé sọ-
Saudi.
Saudi.
Libya ni. Wàláhì tàlà, irọ́ nìyẹn ń pa, irọ́ nìyẹn ń pa.
Saudi ni, wàláhì.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Libya náà jọ sọ, irọ́ nìyá rẹ̀ ń pa pé Saudi, Saudi bíi ti báwo.
Ṣé àbúrò tí yín wà ń bẹ̀?
Àbúrò mi wà ń bẹ̀.
Gangan?
Àbúrò mi gangan wà ń bẹ̀. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ nísìnyí, ó ti ń lọ bí 3 years, tí ó bá yẹ ti ju 3 years gan lọ.
Sọ́dọ̀ àbúrò yín ló wá lọ àbọ̀dọ̀ ta ló lọ?
Ọ̀dọ̀ àbúrò mi kọ́ ló lọ, ọ̀dọ̀ àbúrò mi ló dé sí. So bóyá dé sọ́dọ̀ àbúrò mi, wọ́n ó lọ síbi, wọ́n mú lọ síbi iṣẹ́ lọ́dọ̀ Àràbù. Ní tó cause gbogbo wàhálà ìgan ni bóyá last month àbí upper month, wọ́n ló sá kúrò lọ́dọ̀ Àràbù yẹn.
Ẹ mic yẹn ni ẹ sọ̀rọ̀ sí.
Wọ́n ló sá kúrò lọ́dọ̀ Àràbù yẹn, ipò jín owó Àràbù, ó dẹ́ gbé gold ẹ̀. Ohun tó cause wàhálà ìgangan nìyẹn. Bí àwọn yẹn ṣe wá sọ fún mi mọ́ ni, à ok o, bẹ́ẹ̀ mi ṣe gbọ́rọ̀ yìí, màá lọ bá wọn shop. Tí màá ti dé shop, mo dẹ̀ dé shop, ìyá alágbájá, ọ̀rọ̀ tí mo gbọ́ lélẹ́yìí o, ẹ jẹ́ kí n play voice note kẹ́yìn náà gbọ́. Wọ́n ní ẹni báyìí o, wọ́n ní ó gbé nǹkan bá ní à, ọmọ tí yín ò lè, ọmọ tí yín è jalè láíláí, ibi tó yà wá yẹn kò yà tẹ́ lọ́rùn, ó ló fi kúrò ń bibẹ̀, yóò ṣe wá jí nǹkan àràbù, yóò ṣe wá ṣe kíni, yóò ṣe kìnìkan kan. Mo ní bọ̀ nǹkan tán bẹ́ẹ̀ mi sọ nìyẹn. Mo ní tọ̀, tó bá ti pè yín, ẹ bá wa sọ fún un ẹni pé tọ̀yìn kó ní nǹkan tí ó gbé kódà, because wọ́n ń threaten èyí tó jábúrò tiwa tó wà ń bẹ̀. Tán bá dẹ̀ rí ẹni tó mọ everything ló máa fẹ́ gbé ọlọ́mọ yẹn ká jìyà oníyà. Mo dẹ̀ ṣàlàyé báyìí fún ẹni kí n mọ̀ wọ̀rí, tó bá ti pè ẹ̀yìn pé kò send owó yẹn, wà láì rọ́nà pé ó ń send owó sí ìyá rẹ̀, 10,000 àti wọ́n mẹ́nu bá ń sìn ipò send sáwọn yẹn fúnra ara wọn. Òun wá bá mi pé ọmọ ara ọmọ òyà, àwọn fẹ́ ra oògùn tó rógùn lèmi ń tà, àwọn fẹ́ ra oògùn fún ọmọ, oògùn tó lè fẹ́ rà jẹ́ ₦3,000. Ṣé ń gbọ́ mi? Pàǹfẹ́ rò fún mi pé 3,000 dẹ̀ lóògùn. Ṣé ń gbọ́ mi?
Ẹjọ́ wọn sọ̀rọ̀ tán.
Ṣé ń gbọ́ mi báyẹn? Wọ́n dẹ̀ send, wọ́n ní ok, ẹ ra ẹyọ 3,000 owó oògùn tẹ fẹ́ rà yẹn, owó yòókù ẹ kò dání. Tẹ́ ń bá mọ̀ pé èèyàn burúkú tẹ́yìn ẹ̀ ń ràn lọ́wọ́ ni, wàláhì tẹ́lẹ̀ mi ní mi tiẹ̀ ní ever ṣe anything, mi ì dẹ̀ ṣe nǹkan kan. Ẹ̀yin lẹ wá bá mi, mo dẹ̀ fún yín nọ́mbà, ẹ̀dẹ̀ jọ connect ara yín. Ọlọ́run tọmọ yẹn bá ti dé, ọ̀rọ̀ tí mò ń sọ yá àtúntún jókòjó àtúntún sọ. Tó yẹ pé mo bá lọ fa ọmọ wọn wá, ọ̀tọ̀ níbi tọ́mọ yẹn ti ń ṣiṣẹ́, bọ́mọ yẹn kọ̀ kò kọ́ṣẹ́ yẹn jú ṣóyè, ọmọ yẹn ò kọ́ṣẹ́ yẹn jú, kò sí bẹ́ẹ̀ ni ọmọ yẹn ò kọ́ṣẹ́ yẹn jú dé pé wọ́n ní kó fẹ́ ṣe freedom. Ilé bá ló ti ń ṣiṣẹ́. Ìgbà tó ń ṣiṣẹ́ ilé bá, ilé ìyàwó bá pé ilé bá tó ti ń ṣiṣẹ́ yẹn kò tẹ́ àwọn lọ́rùn, pé tó wá wáṣẹ́, ó máa ń yọ 5% nínú owó yẹn. Ṣé ìgbà tí wọ́n sọ tí mi ì sọ anything, 5% ó ní wọ́n ń yọ ń bi owó ẹ̀pà, àwọn fẹ́ kó tiẹ̀ wáṣẹ́ mi pé ó ní first born, so tó bá ti gùnkè, ó máa lè gbé àwọn àbúrò rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ.
Nígbà tí ìyá rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fa wàhálà báyìí nísìnyí, kí ẹ máa gbọ́, ẹ má jẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí púpọ̀, á padà tó ká yanjú ẹ̀ síbì kan lálẹ́ yìí ná.
Lẹ́yìn ìgbà
Lẹ́yìn ìgbà tí màmá rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú báyìí, tí wàhálà yẹn ti pọ̀, iṣẹ́ kí lẹ ti ṣe pẹ̀lú àbúrò yín tó mú un lọ sọ́run báyìí?
Màmá rẹ̀, kí màmá rẹ̀ ò dà mí láàmú.
Bọ́n ti ń sunkún pé kẹ́ ẹ bá wọn mọ̀mọ́ àwọn báyìí.
Ẹ ṣe, mi ti sọ̀rọ̀ mi délẹ̀.
Ọ̀yà, kẹ́ ẹ sọ tirẹ̀ tè fa strike ni.
Ọ̀dọ̀ Àràbù yẹn, Ọ̀dọ̀ Àràbù tó ti sá kúrò yẹn, mọ̀mọ́ rẹ̀ wá send number, mọ̀mọ́ rẹ̀ ló pè, bó ṣe mọ̀mọ́ ó mọ̀ kó mọ̀mọ́ rẹ̀ wá pè, wọ́n wá send number sí pé kó mọ sá sọ́dọ̀ àǹtí báyìí. Wọ́n Wọ́n mọ àǹtí ọ̀hún.
Àǹtí wo? Kí ló kọ àǹtí ọ̀hún?
Mi ì mọ orúkọ àǹtí yẹn.
Ẹgbọ́n, àǹtí wo lẹ́ni ọmọ sá lọ bẹ̀?
Evidence wà lórí fóònù mi. Evidence, everything gbogbo tí mò ń sọ yìí, ó wà lórí fóònù mi.
Ah, ah.
Ẹ̀ wọ́n gbọ́ méjèèjì náà. Wọ́n gbọ́ méjèèjì.
Pè mí tí ẹ bá ṣe pé WhatsApp tó ti rẹ́ni tó message.
So ọ̀gá àkọ́kọ́, ọ̀gá ọ̀dọ̀ Àràbù tó ti gbé nǹkan, ẹ gbóhùn rẹ̀. Ìgbà tó dá kúrò ńbẹ̀, àwọn náà send nọ́mbà náà rò mẹ́jọ.
Ọ̀gá tí gbé lọ́dọ̀ rẹ̀ gan fọ́tò tí rẹ̀ bẹ́ẹ̀ bí Rárá rárá.
Ṣé pàwọn náà rò mẹ́jọ ń sìn tán ni àwọn sọ pé ó dáa, tó bá rí tó bá rí ẹ ẹ lò ẹ lè wọ́n níyàn kan o, ìyàwó ẹ̀gbọ́n àwọn o tó wà ní Libya o, àwọn á ní kó máa lọ bẹ̀.
Irọ́, Irọ́ ti ta tiwọn. Ìjẹ́ tẹlòmíì lẹ́yìn.
Wọ́n rò mẹ́jọ ń sìn pé kó máa lọ bẹ̀. So àwọn náà send number, àwọn náà send number sí ni pé kó máa lọ síbẹ̀.
Tí wọ́n sọ ẹni yẹn lọ, ẹ sọ pé ẹni yẹn lọ mú un ní pé níbi báràkì kan ẹni yẹn lọ mú un, gbà tó lọ mú un, òun náà tún lọ fi síbì kan.
Ó tún lọ fáwọn jẹ́ǹtì.
After gbà tó kó lọ́dọ̀ Àràbù yẹn,
Bó lẹ ṣe mẹ́ni yẹn?
Ẹni yà lẹ́ni Yorùbá mi ti yé yín.
ó lọ síbẹ̀ yẹn o.
Ẹni tí tó Ẹni tí ó jẹ́ èèyàn ti tèmi tó message ẹ̀, tó message rẹ̀, Ó ní olówó.
Ah, egun ni mo pẹ́ ń sọ. Iná ìyá yìí náà sọ pé ẹni tẹ́ ẹni kó lọ mú síbẹ̀ èèyàn yín nìyẹn.
Ẹ máa gbé yan tèmi náà kọ́.
Ah, bó lẹ ti
Ẹ máa gbé yan ti tèmi gangan lẹni tó rí WhatsApp ẹ lórí fóònù gbà tó.
Ṣé bí èèyàn yín náà ló yóò link ẹnìkan lọ́hùn-ún?
Èèyàn tèmi gangan ló wá bá mi wá ẹni yẹn. Ló wá link rẹ̀ mọ́ ẹni tó Nǹkan tẹ̀mí náà sọ ni wípé ọ̀rọ̀ táwọn sọ tó ti ó ti Sẹ́rí tí bẹ́ẹ̀ni tẹ bá gbọ́ first load tiẹ̀ nísìnyí, ohun tó clear ni.
Èèyàn yín náà nìyẹn. Tá à ń sọ- Kò yàtọ̀. Kí ló sọ ń bẹ̀?
Nǹkan tó clear ó ní.
Ó yá, tẹ̀síwájú.
Irọ́, irọ́ ni mi ò fẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi lọ, so àwọn ni wọ́n send number, àwọn ni wọ́n send number. Ẹ máa play tọ̀dọ̀ mi. Àwọn ni wọ́n send number tó ń sọ fún wọn ní kó wọ́n bá ọmọ yẹn ti sanwó 5 months lóòótọ́, agreement jọ wà ń bẹ́ kan tó kó tó kún bíbá ẹ wọ́n ní kókó ṣe test. So àwọn ni wọ́n ti jọ sọ.
Màmá, ẹ wo, ẹ wo, kí ló dé báyìí ná? Irọ́ ni Ẹ ṣe sùúrù, irọ́ ní pa.
Àwọn náà jọ sọ.
Ṣé ìgbà tọmọ yín fẹ́ lọ àti Saudi ni o, àti Libya ni o, ebe ní kọ́mọ yín ọmọ lọ náà ni ẹ fọwọ́ sí i ni?
Ṣáwọn kan náà sì lè fi fọwọ́ sí ṣé nǹkan lè wá.
Èmi
Ẹ jọ, ẹ ṣe sùúrù.
Saudi lọ mọ́ Arabia lọ mọ́ lọ.
Ìyá yìí.
Èmi kò yọ̀dọ̀ yín.
Ah.
Ẹ wo, ẹ méjì ó jáde o.
Yes, sir.
Ẹ ṣe sùúrù.
Ẹ wo, irọ́ ni gbogbo tí wọ́n pa wọn.
Ìyá wa, ìyá Kí ló kọ ọmọ yín náà?
Sá. Ìyá Sọ̀fíyá.
Sọ̀fíyá, ìyá Sọ̀fíyá.
Sá.
Ẹ wò kí ẹ wojú mi.
Mo ń wojú, mo fẹ́ bá wa pa kíní tó ń play yìí dà yìí.
Fine, ìgbà ẹ wò, ẹ ra máa gbá kíní ẹ dákun. Nígbà tí ẹ jọ sọ̀rọ̀ pọ̀ ọmọ yín fẹ́ lọ, ẹ máa gbọ́ mi.
Ìdídì Èmi.
Fine, àní wọn wá bá yín àbí sáà lọ sọ fún yín?
Àwọn àti ẹ̀ ni wọ́n jọ sọ̀rọ̀, àwọn tó wá bẹ́ẹ̀ mi.
Wọ́n jọ sọ fún yín, tó bá jọ sọ fún yín, ṣe bẹ́ẹ̀ padà gbọ́ ikú ọmọ yín fẹ́ lọ?
Mo padà gbọ́ pé Saudi.
Kí lẹ wá sọ?
Ọ̀dọ̀ àbúrò wọn tí wọ́n àbúrò rẹ̀ gángan tí wọ́n lọ́mọ máa dé sí. Kódà wọn ní kó wọ́n mú kankan dání. Gàrí lásán wọn ní kó bù wọ́n ló ń jẹ́ wà lọ́nà tó máa jẹ.
Saudi.
Wọ́n ní Saudi ni ẹlẹ́bùn kí ní Saudi ló ń lọ pàbúrò àwọn bẹ́ẹ̀ àìsà.
Ọmọ bo ni yín?
Ọmọ ìgbó lèmi.
Ọmọ wo?
Ẹ wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀ kọ́ mọ̀ mú kankan dání, mo ní Bàbá wọn ti kú.
Bàbá rẹ̀ ńkọ́? Kò lẹ́bí ni? Bàbá rẹ̀ ò lẹ́bí?
Èmi lọ mo káwọn mẹ́rin sọ́dọ̀ bàbá wọn lẹ́bí, wọn ò sí, kò sí kankan wọn tòsí.
Ẹ̀yin náà ẹ̀ lẹ́bí?
Èmi lẹ́bí o. Wọ́n ní mọ́ sọ fún yàn, wọ́n ní mọ́ sọ fẹ́ ni bọ́ ní kọ̀sẹ́ni tó fóríire fún yàn kí mọ́ sọ fún yàn o.
Ó fẹ́ lọ Amẹ́ríkà ló fẹ́ lọ.
Kí wọ́n sọ fún yàn, Ebe yẹn ṣe béèrè sí, mo ní ẹjẹ́ ń béèrè sí bíjọ́ kẹtàlẹ́ ló ti yá pápápá. Ṣé bí wọ́n ṣe máa gbéra London náà nù nípa
Ọ̀sẹ̀ dákọ̀ London fún yín ni?
Play lọ sí Saudi bar náà ni ó ti yá jù.
Ó yá.
Ó ti yá jù, ẹ jẹ́ kí n béèrè sí.
Ngbà tẹ bá mọ̀ bẹ́ẹ̀ pọ̀ yá jù, ẹ ṣe yarí.
Àní wọ́n ní mọ́ sọ fún yàn.
Wọ́n ní ẹ má sọ fún yàn kí ni wọ́n kó yín tán. Ẹ gbọ́ rédíò?
Tí bá ọmọ mi ti rí sẹ́ gidi ń bí gan.
Sẹ́yìn ẹ gbọ́ rédíò?
Tí ọmọ wálé lóṣù.
Ṣé ẹ gbọ́ rédíò?
Ọmọ ṣe kọjá ọmọ rẹ̀ ó fẹsẹ̀ lé lẹ́nà kó Sá.
Ìyá Sọ̀fíyá. Ṣé ẹ gbọ́ rédíò?
Mo máa gbọ́ náà, mo fi lọ́wọ́ mi ò lọ Libya.
Fine. Nígbà tá àti Libya àti Saudi tẹ̀ ń pariwo tẹ̀ Saudi gan náà, a ti pariwo ẹ̀ láìmọye ìgbà lórí Àgídìgbò yìí wípé yes, gbogbo àwọn ìlú tí àwọn Arab country tẹ́kàn sọ pé ẹ̀ ń lọ, ẹ lọ, àìmọye tójú àwọn ọmọ wa ń rí mbẹ̀ kì í ṣe kéke. Ẹ sì ń gbọ́ ọ wá ní ẹ má sọ fún ọ, kẹ má sọ fẹ́ nìkan kan pọ́ ọmọ yín lọ Saudi. Ẹ wá ẹ náà sì ní òkè o, ẹ fàdúrà sí ó ń lọ Àbújá, ẹ fún 1,000, ó ṣe ọmọ yẹn ti lọ ìlú, ó ti ń lọ ìlú èbó tí ó máa kówó wá. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ tí ọmọ síbi tẹ́ ẹ tì í sí.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi lọ.
Ẹ má pẹ́ jàre, ẹ ráǹdẹ̀ ọ́ pàpàpà.
Ẹ mo máa sáré kó pọ̀ ń sìn.
Ẹ sáré.
So bọ́n ṣe wá send number, ó ní ọmọ yẹn, wọ́n sọ pé kó máa lọ sí ibi báyìí báyìí báyìí, ibẹ̀ lọ́mọ bọ́mọ yẹn ṣe sá lọ nìyẹn. Wọ́n máa ní kó wọ́n bá san owó tó ṣẹ́kù fún ẹni tó gbé wọlé. Òṣùpọ̀ òun ti túbọ̀ sanwó 5 months fún wọn. Wò ó máa send number kan sí ẹ, òun ló link mọ́ ọ̀rọ̀ tán sọ yẹn. Ọmọ yẹn fi sá lọ sọ́dọ̀ ẹni yẹn. So ọ̀dọ̀ ẹni tó tún wá sá lọ yẹn again, òun náà ní tí wọ́n sì ń wà mummy rẹ̀, ó dẹ̀ ń pè mummy rẹ̀, wọ́n pọ́n mẹ́. Even gan, ó ní sister tó ń ṣe POS lọ́nà ṣọ́ọ̀bù tèmi. Wọ́n ní òun àti mẹ́jọ máa ń sọ̀rọ̀, tó bá dàbí òun máa fún iná bẹ̀rẹ̀ kẹ́ pé.
Ẹ pé.
Wọ́n ní àtúntò wọ́n ló sì send owó sí ìyá rẹ̀ níjọ́ Saturday. Tẹ bá save ẹ̀, Ṣe afẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ fi save nọ́mbà rẹ̀ tó bá wù ní fi save, irọ́ nípa.
Ẹ mú jáde. Gba ₦1 láti lẹ́yìn 10,000 tó ga ẹ̀ ní kò fún mi. Mi ì gbà nǹkan kan.
Kò séèyàn mọ́.
Ẹni bí ọba sanwó tán kò lè.
Wàlá inú jìn.
Èèyàn wọn Ará ayé èèyàn ṣòro, kò sí èèyàn mọ́.
Èmi ò gbowó kankan o. Ẹ̀yìn kankan lẹ́yìn kẹsì.
Èèyàn wọn o, ará ayé èèyàn ṣòro.
Ìkànnì wọn o.
Ee.
Èmi gbé ẹ sanwó sí èmi.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán? Ìyá wa lè yá.
Ẹ
Ṣé ẹ ti ṣe tán?
Lágbà.
Nsowó ń bọ́lá ní nsowó sí mi.
Àǹtí.
Sá.
Ṣe rí, kò sí bí wọ́n ti tó bá jẹ́ pé ọmọ yìí ìgbà tó bá lọ tó bẹ̀rẹ̀ sí ní fi mílíọ̀nù mílíọ̀nù sọ́wọ́, wọ́n wà kí n pẹ́ ṣe náà ni. Gbòòsì bá ìdàkejì pàdé, ọ̀rọ̀ ó kọ tí náà ò lè bọ́ ń bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé yes, ṣe rí, ẹ lè má jẹ́ direct agent, but agent lẹ́yìn náà.
Mi kì í ṣe agent.
Agent ni wọn tó yẹ mi ò mọ.
Ẹ máa gbọ́ mi.
Ẹni tó mọ̀ mí lọ, mi ò mọ̀ rí. Àwọn ni wọ́n mọ̀.
Ẹ máa gbọ́ mi.
Àwọn ni wọ́n jọ sọ̀rọ̀.
Pera wọn ni.
Èmi ò jẹ́ kó láwọn yìí lẹ́jọ́ sọ̀rọ̀ èyí ní agent.
Ẹ máa gbọ́ mi. Ìyá Wàlíyá, ìyá Wàlíyá.
Ó bá ṣe wulẹ̀ kó.
Ìyá Wàlíyá.
Sáà mọ̀ ń dáhùn o.
Ṣe rí àǹtí, tẹ́ fi mọ̀ pé yes, ẹ̀yin náà pa ẹ̀yin náà ẹ kópa, a sì lè pè yín ní agent. Ṣe rí, àwọn kan wà tẹ́ pé direct agent, àwọn ṣe tó jẹ́ pé kò fojú hàn ni. Níbi tó lọ ní Libya, ta ló lọ bá? Ẹ sọ̀rọ̀.
Ibi tó lọ ní Libya.
Ta ló lọ bá?
Àbúrò mi wà ń bẹ̀.
Ta ló lọ bá?
Ṣé ibi tó padà sálà, ibi tó kọ́ dé sí?
Níbi tó lọ, tó ọkọ lọ.
Ibi tó kọ́ lọ.
Ẹ jọ. Ah, ìyá Wàlíyá.
Àbúrò mi wà ń bẹ̀. Ṣé yín?
Ta ló lọ bá ní Libya?
Àbúrò mi wà ń bẹ̀. Bó dẹ̀ ṣe dọ́dọ̀ rẹ̀.
Ẹ má jà já o. Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé yẹ àbúrò yín ló lọ bá ní Libya o.
Bẹ́ẹ̀ ni.
Àkílẹ̀ wa ni, ṣé kò ṣeé sọ ni?
Mo ní àbúrò mi lọ bá
Àbúrò tí wọn ò jọ ríra, wọn ò ríra fáti, àwọn ò ríra rárá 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 gan ní pé torí pé ó ti wà ń bẹ́ẹ̀ gan ló jẹ́ kó wọn lọ.
Àbúrò mi ló lọ bá ń bẹ̀.
Wọn ò ríra rárá rárá, ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n lọ tà ń fún.
Ọ̀dà, tẹ́ ẹ bá ti sọ tiyín tán, á sọ tíya.
Ẹ mọ̀ sọ ti yín o.
Ẹ sọ̀rọ̀ mọ́ ni.
Ah, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa sọ káwa náà mọ, ẹ máa sọ. Ẹ ti ṣe tán, ẹ ti ṣe tán, ẹ sọ̀rọ̀ ní ìní, ẹ forí sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àbúrò yín ló lọ bá.
Bẹ́ẹ̀ ni.
Fine, kódà kó jẹ́ pé ẹ fún ya yín nọ́mbà kó máa bá àbúrò yín sọ̀rọ̀ o, kí wọ́n jọ tó bá fẹ́ lọ, wọ́n tẹ̀ jọ sọ̀rọ̀ lóòótọ́ àtàbúrò yín, ẹ̀yin lẹ link wọn má àbúrò yín. Kò sáà nọ́mbà àbúrò yín lọ́wọ́ tẹ́lẹ̀.
Mi wọ́n béèrè nọ́mbà.
Tí Libya bá wù wọ́n lọ, tí anybody tí travelling bá wù wọ́n lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé wọ́n wá bá yín, fine. Ah, mi ì mọ̀ yẹn kankan o, ṣùgbọ́n torí pé àbúrò yín wà ń bẹ̀, ẹ sì mọ iṣẹ́ tí wọ́n ẹ mọ àbúrò yín mọ̀, ó ti lọ bóyá ẹ mọ iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́hùn-ún o, ẹ mọ bó ṣe ń ṣe, ó ti wà ń bẹ̀ fọ́dún 3 o, ojú ẹ̀ ti sálẹ̀ o. Ẹ̀yin lẹ fi nọ́mbà àbúrò yín lé wọn lọ́wọ́. Ó dà máa gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe sọ o, máa bá àbúrò mi sọ̀rọ̀ o, wọ́n sì jọ sọ̀rọ̀.
Processing ni o.
Tó bá ṣe processing.
Bẹ́ẹ̀ ni.
Fine, ẹni tó bá ṣe processing, ńbo ló lọ já sí?
Bá àbúrò mi náà ṣe processing.
Ta ló ńbo ló lọ já sí? Àbúrò yín ò mọ̀ pé ẹnìkan bọ̀ wá kò mọ̀.
Pé yẹn ń bọ̀ wá.
Nígbà tó wá fẹ́ lọ sí, àbúrò yín ló welcome ẹ̀ náà.
Okay.
Bó ni ó ṣe wálé báyìí?
Bọ̀ ibi iṣẹ́ tábúrò mi, ibi iṣẹ́ tó wà níbi ọ̀dọ̀ àràbó ti sá kúrò ńbẹ̀. Ẹni táwọn fún ní nọ́mbà, ọ̀dọ̀ ẹni ẹ ló ti sá kúrò ńsìn. So ọ̀dọ̀ àràbù tó wà tẹ́lẹ̀ tábúrò mi mú lọ, tó ti ń ṣiṣẹ́, tó ti ń gba salary rẹ̀, ọ̀dọ̀ àràbù yẹn ló ti gbé gold àtowó tó fi sá kúrò ńbẹ̀. So àwọn wá ní kó máa sá lọ sóbẹ̀ mi, wá send nọ́mbà sí kó pe ẹni yẹn. Sọ̀dọ̀ yẹn ló wá wà tó ti wá sá kúrò ńbẹ̀. So tó bá ti pe ẹni tí wọ́n send nọ́mbà sí, wọ́n máa bọ́ ṣe máa bí ọmọ wọn.
Ìyá Wàlíyá.
Ìyá Sọ̀fíyá.
Ah, Wàlíyá, sọ́rí o, mọ́mí Sọ̀fíyá.
Sá.
Èèyàn yín.
Fọ́ọ̀tì ló gbogbo tí wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe sùúrù.
Bó ṣe wẹ̀ yẹn kankan.
Èèyàn yín tó send, tó sọ pé òun náà léèyàn ń bẹ̀, tẹ́ ẹ fi ní kó lọ mú un, tóun náà lọ fi sí ibì kan, níbo lẹni yẹn wà?
Gbogbo kan tí wọ́n jọ sọ ó wà níbí, tí wọ́n bá fẹ́ pẹ́ yẹn nísìnyí yóò gbé yẹn sọ̀rọ̀.
Ó wà ẹni tó èèyàn tí tó wà ń bàdàn.
Ẹ gbogbo tí wọ́n sọ gbogbo ẹ̀ ló ti sèfù sí bíbí.
Níbo ló wà? Á, tèmi bá mi.
Ìbàdàn ló ń wà, Ìbàdàn ló wà, Ìbàdàn ló wà.
Ìbàdàn ló wà. Kí ló kọ wọn?
Ọdún ni.
Ọ̀nbọ̀ ló ń gbé?
Ṣàngó.
Fine. Ṣe rí àti ó kọ tí
Adéọlá.
Àti àǹtí Adéọlá, ẹlẹ́yà Adéọlá àti Ọdún, A tún jókòó sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la lórí ọ̀rọ̀ yìí, torí pé a pè ẹni tí ọdún tó fi sọwọ́ sí Sọ̀fíà, tó ní kí kó lọ mú Sọ̀fíà níbi tó wà, tóun náà lọ fi síbì kan pé yá o, mo mú dé o, ó máa lọ ṣiṣẹ́ tí ó máa lọ láàárọ̀, tí ó máa dé lálẹ́ o, tí Sọ̀fíà tún lọ fi Sọ̀fíà síbò míì tẹ́ ẹ ní ibi tó lọ fi sí o, ó tún láti ibà dé Abẹ́òkúta o. Àwọn náà àjọ ṣiṣẹ́ yẹn náà ni. Ẹ fẹ́ kọ́ ọmọ yín ó wálé ni àbí?
Kọ́ wálé ni o, kọ́ wálé ni.
Ṣé wọ́n wá ti ní ẹ sanwó ni?
Ọ̀rọ̀ àlàáfíà rẹ̀.
Ṣé wọ́n ti ní ẹ sanwó? Wọ́n ní ẹ mú kankan wá.
Owó èwo ń bẹ?
Ẹ máa wọ́n gbà wọ́n tí ní ẹ mú kankan wá ẹ jẹ́ ká fi ibẹ̀ lẹ̀. Ẹ wá bá wa pe àbúrò yín náà, torí pé gbogbo yín pátá ni ó jọ kàn. Ká ní pé ńgbà tí yóò kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí, yóò kọ́ wọn lẹ́kọ̀ọ́, yóò sì tún kọ́ àwọn tó yẹ pé ẹ òun ló wà ó ní ìrànlọ́wọ́ lọ́wọ́ ni kíní kan. Ìrànlọ́wọ́ tàbí àṣẹ fún náà ni pé ẹ mọ̀mọ́ lọ́mọ ẹ fi ṣọwọ́ sí Libya, ìrànlọ́wọ́ ni oore lẹ ṣe fún wọn. Yóò kọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́. Bí ìyá ọmọ bá fẹ́ fọmọ ẹ̀ lọ Libya, kó wá bí ó ṣe lọ náà. Kó lè fẹ́ sọ̀rọ̀ fún yẹn. Gbogbo aláṣẹ ń gbọ́ pé yẹn wọ́n lu àwọn ọmọ obìnrin, wọ́n lò wọ́n nílùú ẹrú ni. Wọ́n á lu ẹlòmíì lùkulù, wọ́n á pa ẹlòmíì sọ́hùn, wọ́n á bá yé ọmọ ẹlòmíì jẹ́. Ẹ sì jókòó, ẹ lẹ́ ń lọ ẹ̀ náà, wọ́n sọ fẹ́ náà pé ẹ̀ ń lọ Saudi, ẹ̀ ń ṣègbè, ẹ̀ ń ṣàwo. Wọ́n sọ fún, ṣé wọ́n káwọ́ ń bẹ̀ náà ni? Ṣé wọ́n káwọ́ ń bi tán lọ náà ni? Bẹ́ẹ̀ sọ pé Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà sún ọjọ́ àpọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tètè ẹni kọ́mọkọ́mọ máa yóò jí òun nu lẹ́ẹ̀jì láàárọ̀, bó jẹ́ gàárì ẹ mu, bó jẹ́ kinní kan, wọ́n bí ọmọ mi ìdálọ́hùn jójó kalẹ̀ tí ó sọ pé òun fẹ́ sìn kankan. Wọ́n á ná ọmọ lánàá bàjẹ́, wọ́n máa fojú wọn díwò yìí, wọ́n máa fojú wọn rí rèdèrèdè lọ́hùn. Ẹ sì fọmọ́lẹ̀, ẹ fọmọ́lẹ̀ yọ lọ. Kéèyàn dú àwọn kó máa tewé dú, kó máa tata, ọkàn rẹ̀ ó balẹ̀. Ọdún níbo ni wọ́n ń gbé Ṣàngó?
Ṣàngó ni.
Yes, àǹtí ọdún tẹ̀ ń gbé Ṣàngó, afẹ́rí lágídígbò láàárọ̀ la o. Ẹ̀yin náà ti ẹ tún ti dá sí inú. Ẹni tí ẹ sì ní kó lọ mú Sọ̀fíà ní Libya, tẹ́ni kó lọ mú Sọ̀fíà ní Libya, ẹ bá wa pé ó tọ̀hún náà. Gbogbo ilé ẹjọ́ ó kàn wá dùn mí pé ẹ tẹ wà Nàìjíríà nìkan. Bí wọ́n bá bí tí wọ́n bá máa kó yín lẹ́gba, tí wọ́n máa nà ìyá ọmọ náà, ẹ̀yin náà ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ̀. Ẹ bá ti ọmọ sínú kíní, ẹ tì sínú kíní lọ́wọ́ nítorí yọ máa fowó wá, yọ máa mówó wá. Ìmọ̀ àbọ̀ láti February àbí?
Láti February
tó ti lọ, a sì wà ní October parí báyìí.
Kẹsàn-án tó parí.
Ìwà mọ iye tó ti wá fún yín.
Mú ọ̀kan wálé.
Kò mú kankan wálé, ọ̀tán. Ẹlẹ́ Adéọlá, láàárọ̀ ọ̀la a máa expect yín láago 11. Àǹtí ọdún, a máa expect yín láago 11 láàárọ̀ ọ̀la. Ẹ̀yin náà sì wà ń bí. Tó bá tó kù, á tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.